Ọmọ Yorùbá, ìbẹ̀rù olóyè Sunday Igboho ó mà ti fa jìnnìjìnnì fún àwọn agbésùmọ̀mí o. Kódà lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn àgbààgbà Fúlàní ti ń pe àwọn ọmọ wọn padà sílé. Wọ́n ti ní kó filẹ̀ Yorùbá lẹ̀ for now nítorí ìgbésẹ̀ tó lóyè Sunday Igboho gbé, torí ó ti wá lágbára ju ẹ̀mí àwọn lọ. Ẹ wẹ́, ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn àgbààgbà Fúlàní, àwọn Miyetti Allah, wọ́n ti ń pe àwọn ọmọ wọn jọ wípé kí wọ́n máa tètè máa padà bọ̀ nílé o? Lọ́wọ́lọ́wọ́ báyìí, allegedly, Sultan Sokoto àtolórí gbogbo àwọn Miyetti Allah pátápátá, wọ́n máa ti ké gbàjarì lábẹ́lẹ̀ o. Wọ́n ti rọra pé gbogbo àwọn ọmọ wọn wá sílé díẹ̀díẹ̀. Wọ́n ní gbogbo àwọn Miyetti Allah, gbogbo àwọn tó ń da màálùú, àwọn Fúlàní darandaran tí wọ́n ń dalẹ̀ Yorùbá láàmú, olórí wọn ti pè wọ́n, ó ti ní for now, lásìkò yìí, kí gbogbo wọn fi South West sílẹ̀, kó fi ilẹ̀ Yorùbá sílẹ̀. Wọ́n ti ní kí gbogbo wọn máa darí bọ̀ lé o, látàrí wípé bí olóyè Sunday Igboho ṣe ń mú gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ọwọ́ tó ń gbé wọn ni tí àwọn if care is not taken, ó ṣeé ṣe kó jẹ́ pé Sunday Igboho ló máa pa gbogbo wọn tán. Ìdí rèé tí gbogbo wọn náà fi yá ṣe kínní, olórí wọn fi ní kí gbogbo wọn máa bọ̀ padà. Ó ní for now, ẹ jẹ́ á filẹ̀ Yorùbá lẹ̀ fún Yorùbá náà. Tí gbogbo ẹ̀ bá tún regbé, tó bá tún regbè, àá tún padà wá. Nítorí ṣe rí bọ̀bọ̀ Sunday yìí, ṣe ló dàbí pé ó mìíní àwọn Fúlàní ni. Wọ́n tún ti wá rí wípé kí Sunday Igboho tó lè máa nígboyà láti máa ṣerú nǹkan tó ṣe yìí, ọ̀nà tó ń lò gan kò yé wọn, gbogbo bó ṣe ń ṣe kò yé wọn. Wọ́n tún ti fura pé dàbí pé ó ní ọwọ́ àtìlẹ́yìn bàbá Tinubu nínú. Fún díẹ̀ yìí, ṣẹ̀dẹ̀ ti mọ̀ pé tí bàbá Tinubu ti ń support bàbá olóyè Sunday Igboho báyìí, àtìgbà yẹn ní jìnnìjìnnì ti dé bá àwọn Fúlàní. Àtìgbà yẹn ní ẹ̀rù ló ti ń bà wọ́n, nítorí pé wọ́n mọ irú itú tí bàbá mi olóyè Sunday Igboho tó lè fi wọ́n dá lára. Ṣé wàá rí sí pé ọmọ Adéyẹmọ ti kúrò ní màjèsín àgbésọ́rùn roko? Orúkọ ẹ̀ lásán ó mú kí Fúlàní sá. Orúkọ ẹ̀ lásán ó mú kí Fúlàní kó ẹrù ẹ̀ kúrò nílẹ̀. Eléyìí kúrò ní stage play, eléyìí kúrò ní nǹkan tó ń shoot. Orúkọ pé Sunday Igboho ń bọ̀, àwọn Fúlàní tó bá gbọ́ orúkọ ẹ̀, ẹ̀ gbọ́ ni ọkọ̀ Fúlàní, ẹkùn ọkọ̀ Fúlàní. Ọmọ Yorùbá, ṣé ẹ ti rí pé ròyìn ayọ̀ lélẹ̀ báyìí wípé nǹkan tí Ọlọ́run fún wa, olóyè Sunday Igboho tọ́lọ́run gbìn sí wa láàrin ilẹ̀ Yorùbá, ó ń ṣiṣẹ́ takuntakun? Torí lọ́wọ́lọ́wọ́ báyìí, Sultan Sokoto àti olórí Miyetti Allah, allegedly, a gbọ́ wípé wọ́n ti ṣèpàdé ìdákọ́ńkọ́ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, lórí bí ó ṣe ń pa àwọn ọmọ wọn, lórí bí ó ṣe fi wọ́n lọ́kàn balẹ̀. Wọ́n lọ ṣe ìpàdé nítorí olóyè Sunday Igboho. Àbájáde ìpàdé wọn náà kò ju wípé kí wọ́n kọ́kọ́ safeguard àwọn ọmọ tiwọn náà, torí the way bólóyè Sunday Igboho ṣe operate lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ah, ó lọ fà kudos fún ẹjàre ọmọ Adéyẹmọ débi-débi pé allegedly, a gbọ́ pé wọ́n ń pa àṣẹ fún gbogbo àwọn Miyetti Allah wọn tó ń da ẹran wípé ẹ wo lọ́wọ́ yìí, ẹ tiẹ̀ kọ́kọ́ fi gbogbo inú igbó ilẹ̀ Yorùbá sílẹ̀, yálà lógùn ni o, yálà ní Oǹdó àbákúrẹ́ tàbọ̀ Ọ̀yọ́. Wọ́n sọ pé ọ̀dọ̀ olóyè Sunday Igboho nìkan, torí iṣẹ́ òwe tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa ń sọ pé àwọn máa pa gbogbo Yorùbá ni, Sunday Igboho nìkan làwọn ò lè mú, àwọn máa fi bẹ̀ ọ̀dọ̀ tiẹ̀ lẹ̀. Nísìnyí wọ́n sọ pé kí gbogbo ọmọ wọn kó padà wálé. Ṣé ẹ wá rí sí i pé ilé lẹ́dìyẹ ò ti níyì? Olóyè Sunday Igboho lásán ó ti gbalẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní, ó ti di ìbẹ̀rù fún wọn. Ó kàn máa ń dùn mí fáwọn kan tó jẹ́ pé wọ́n ò mọyì ẹ̀ kọ̀ràn tó yẹ kí wọ́n appreciate Ìgbòho, wọ́n á kàn máa sọ̀rọ̀ àlùfàǹṣá sí i. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ìṣubú olóyè Sunday Ìgbòho ni wọ́n wá. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ́, ọmọ Adéyẹmọ kò robi sí ẹnìkankan. Ṣẹ́rí, the only solution ni pé tí gbogbo àwọn security agency tó bá pawọ́ pọ̀ láti ṣiṣẹ́ pẹ̀lú olóyè Sunday Igboho, bí àwọn OPC, bí àwọn Àmọ̀tẹ́kùn, tó bá pawọ́ pọ̀ mọ́ àwọn ìrù ẹkùn, olóyè Sunday Igboho bá rí jàjà sí. Torí à ń gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn OPC pariwo pé ó fẹ́ gbògo ni, torí pé ó fẹ́ di star kọ́ mọ́, torí ẹ̀ ló ṣe ń ṣe gbogbo yẹn. Olóyè Sunday Igboho ti jáde fúnra rẹ̀, ó ní òun ò kí anybody tó bá gbáwájú, kódà kò bá jẹ́ pé àwọn ẹgbẹ́ OPC ló gbáwájú, àwọn ṣetán láti tẹ̀lé wọn. Tó túmọ̀ sí pé kò bá yín jàjà sí ìwọ ọ̀gá, èmi ọ̀gá, kò kan ọmọdé yẹn wọn, kò bá yín jà sí yọ́yá, èmi mò ń hàn tì lọ́wọ́. Ó tún fi glory lẹ̀ fún àwọn tó bá wájú ni. Ó ní kí wọ́n gbà á, òun ò ní kán má take over, ṣùgbọ́n kí gbogbo wa ṣiṣẹ́ pọ̀ ká lé àwọn Fúlàní kúrò lórí ilẹ̀ wa ni. Títí tí ẹ̀ nìyẹn. Instead ká wá jọ ṣiṣẹ́ pọ̀, ó kàn dùn mí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì á gbé kámẹ́rà síwájú, á set kámẹ́rà, á tún máa ṣépè fọlọ́yè Sunday Igboho. Ṣẹ́ni tọ́lọ́run ti gbà fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣó mọ iye àwọn èèyàn tó ń gbàdúrà fún Sunday Igboho lásán? Ká tiẹ̀ jọ tẹnu kúrò, àwọn tó ti gbà sílẹ̀ lásán, ìdílé wọn yẹn ń gbàdúrà fún títí dòní. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yín ẹ mọ yìí olóyè Sunday Igboho ṣá, Ìgbòho fúnra rẹ̀, májàsọ́lá fúnra rẹ̀. Ọmọ Yorùbá, tá a bá dẹ̀ máa sọ, àìmọye ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá tó lóyè Sunday Igboho tó ti ṣiṣẹ́ ribiribi, tó ti lé àwọn Fúlàní kúrò, bíi Ògùn, Ọ̀yọ́, pẹ̀lú Ìgbòho gan fúnra ẹ̀, ìyẹn ìlú ẹ̀, kódà àti Kogi, àìmọye ìlú bẹ́ẹ̀ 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 lọ tó jẹ́ nínú ilẹ̀ Yorùbá. Ó yẹ wá ìmájì ká ní irú òun ló wá gbé head of security gbogbo ilẹ̀ Yorùbá fún. Ṣé ẹ ti mọ̀ pé ó máa ṣiṣẹ́ takuntakun ju ibi báyìí tó tún ṣe dé lọ? Láìpẹ́ ni ó máa ṣiṣẹ́ débi-débi wípé àwọn ọmọ Yorùbá, inú wa gan máa dùn. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan á sì tún padà sọ̀rọ̀ o, bó tilẹ̀ jẹ́ pé àwọn kan wọ́n á tún sọ̀rọ̀ against ẹ̀, ṣùgbọ́n lóye Sunday Igboho òwò yẹn, gbogbo bí ilẹ̀ Yorùbá ṣe máa gbòmìnira, òun ló bá ọmọ Adéyẹmọ. Ẹ̀yin náà wò ó, due to iṣẹ́ tó lóye Sunday Igboho ń ṣe lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá, olórí Miyetti Allah, ìyẹn Kautal Hore, ó ti pa àṣẹ fún gbogbo àwọn ọmọ wọn. Ó ní àtàwọn àti màálù wọn àti gbogbo tó ti gbilẹ̀ sí nílẹ̀ Yorùbá, ó ní kó rọra kó o kó kúrò ní South West, kó kúrò nílẹ̀ Yorùbá lọ́wọ́ yìí. Allegedly, a gbọ́ pé ó ní kí wọ́n máa kóra wọn lọ sí South East, kó máa kóra wọn lọ sí South South too. Ó ní àyè lè gbà wọ́n bẹ̀ yẹn, ṣùgbọ́n dàbí pé ààyè ò fẹ́ gbà wọ́n mọ́ nílẹ̀ Yorùbá, Yorùbá ti ń lé wọn. Ó wá tún jẹ́ kó yé àwọn South East pé ẹ má jẹ́ kó yà yín lẹ́nu o, tẹ́ ẹ bá rí Fúlàní tó ń da màálù wọlé Yíbò, wọ́n ti ń sá lọ sílẹ̀ Yíbò ni o, nítorí ìbẹ̀rù olóyè Sunday Igboho, wọ́n ti ń sá lọ síbẹ̀. Ẹ wo, ẹ ṣe gbòòsà mẹ́ta fún ọmọ Adéyẹmọ nítorí pé ó ń ṣiṣẹ́ takuntakun nílẹ̀ Yorùbá. Tó a máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu, ẹ bá wa like, atẹ́lẹsẹ̀ a sì máa bẹ̀nà wò, ẹ share. Gbogbo ẹ tó bá wá láàrin délé, ẹ subscribe. Ohun máa láàrin délé bá ẹ bá wa bó o kó lọ fà láfi kí wípé God bless Yorùbá nation ire, God bless my nation. Láfi kí wípé ó dàbọ̀.